Padà.
In our country, we fear Nigeria.
Lórílẹ̀‐èdè wa, a bẹ̀rù orílẹ̀‐èdè Nàìjíríà.
You don't hear people say, "I'm coming to Nigeria."
O kì yóò gbọ́ pé ẹnìkan ní ń wá sórílẹ̀‐èdè Nàìjíríà.
Because of the movie we are watching, people turning to yam, all this kind of thing.
Nítorí àwọn sinimá tá a máa ń wò, bí wọ́n ti ń sọ àwọn èèyàn díṣu.
So everybody are afraid of Nigeria.
Ó gbogbo èèyàn ló bẹ̀rù orílẹ̀‐èdè Nàìjíríà.
So when he told me that he's coming to Nigeria for something,
Gbàtọ́ wọ́n sọ wípé òun ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fún nǹkan,
he's coming for a program, they invited her, a Christian body invited her. I told her, "You are not going anywhere."
wípé òun ń bọ̀ fún ìpàdé kan, àwọn àjọ Kìrìsìtẹ́nì kan pé àwọn wípé o kì yóò lọ.
She sneaked and then she left.
Ó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó wá sórílẹ̀‐èdè Nàìjíríà.
It was a big trouble to us.
Ó jẹ́ ìpòrúurú ọkọ̀ fún wa.
That time, my elder sister, she's still in the US. She called and said, I should carry police for the pastor. That was the former coordinator of Holiness. I should go and arrest the pastor, put the pastor in prison.
Nígbà náà, ẹ̀gbọ́n wọn obìnrin tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ó pè wọ́n, sọ wípé lọ fi ọlọ́pàá mú olùṣọ́ àgùntàn tó mú lọ sórílẹ̀-èdè Nàìjíríà, kó sì fi sí ẹ̀wọ̀n.
So luckily, we waited for her to come.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n dúró, ó sì padà wá.
She came, she was very excited.
Nígbà tó wá dé padà sórílẹ̀-èdè wọn, inú rẹ̀ dùn.
She started talking to me.
Ó bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀.
"Linda, God is angry.
Linda, Ọlọ́run ó ń bínú.
This thing that you are putting on your body, I want you to listen to messages."
Gbogbo tó ń fi sí àgọ́ ara rẹ̀, mo fẹ́ kó gbọ́ àwọn ọ̀rọ̀.
To tell me about other people's testimony.
Ó wá máa sọ àwọn ẹ̀rí àwọn mìíràn fún wọn.
I now ask, what are they saying in the testimony?
Wọ́n wá bí pé kí ni wọ́n ń sọ nínú fọ́nrán náà.
She said this trousers, this makeup, this bleaching, boyfriend, smoking. It's like there is a demon inside me. I quickly changed my face.
Wípé gbogbo ṣòkòtò, ká máa bóra, ká máa bá ọkùnrin dẹ́ṣẹ̀ káàkiri, ẹ̀ṣẹ̀ ni. Bí ẹni pé ẹ̀mí èṣù, ẹ̀mí àìmọ́ nínú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí bínú, wọ́n wá bínú sí.
And I told her, "Never you put that CD in my DVD.
Wọ́n wá sọ fún un, má fi fọ́nrán yìí sínú machine mi mọ́.
I don't want to hear."
Nítorí pé wọn ò fẹ́ gbọ́.
I did not believe.
Wọn ò gbàgbọ́.
It is a lie.
Irọ́ ni.
My pastor is hearing from God, is doing great signs and wonders.
Olùṣọ́ àgùntàn mi máa ń gbọ́ ohùn Olúwa, ó sì ń ṣeṣẹ́ ìyanu.
If it is true, God should have told him.
Tó bá jẹ́ òótọ́ ló ń sọ, Ọlọ́run yóò ti bá sọ.
But Finda came singing some kind sorrowful song.
Ṣùgbọ́n àbúrò mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ àwọn orin arò kankan.
She will be crying in the house.
Yóò máa sunkún nínú ilé.
She will be crying in the house.
Yóò máa sunkún nínú ilé.
Then one time, I asked somebody, my pastor,
Ìgbà kan wá dé, mo wá bi olùṣọ́ àgùntàn mi kan,
"This thing that my sister is saying, is it true?"
ohun tí àbúrò mi ń sọ yìí, ṣóòótọ́ ni bí?
He said it is in the Old Testament.
Ó wí pé nínú májẹ̀mú láéláé ni.
We are under grace.
A wà lábẹ́ oore ọ̀fẹ́.
Jesus have demolished the law.
Jésù ti pa gbogbo òfin rẹ́.
He was talking about jewelry to our old forefathers.
Ó sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣọ́ ọrùn àti ẹgbà ọwọ́ fún àwọn bàbá wa.
Everything have destroyed with them.
Gbogbo ẹ̀ pátá ló ti bá òfin lọ.
Now we are enjoying new gold. Everything is new. We are under grace.
Báyìí ohun gbogbo ti di ọ̀tun, wa wà lábẹ́ oore ọ̀fẹ́.
That see the way Mama is dressing in the church.
Wo bí ìyàwó mi ti ń múra nínú ìjọ.
If it is a sin, I should have told my wife to strip off of it.
Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni, màá ti ní kí ìyàwó mi kó bọ́ gbogbo ẹ̀ṣọ́ yìí.
And then he now anointed me with oil
Ó wá da òróró lé wọn ní orí
that nobody should deceive me again.
Kẹ̀kẹ́ ẹnikẹ́ni má ṣe tàn wọ́n mọ́ o.
When I came home, I was very angry.
Nígbà tí wọ́n wá délé, inú wa bí wọn.
I remember there is a time Finda want to start again.
Wọ́n rí pé ìgbà kan wà tí àbúrò wọn tún fẹ́ bẹ̀rẹ̀.
The way I dress, I asked her, "How am I looking?"
Bí wọ́n ṣe múra, wọ́n wá bí pé báwo mo ṣe rí.
She said one wicked word to me.
Ó wá sọ ọ̀rọ̀ búburú játijàti sí wọn.
I give her one slap.
Wọ́n wá gbé ìfọ́tí fún un.
I said, "Never condemn me like this."
Láyé ẹ, má tún ṣe dá mi lẹ́jọ́ mọ́.
She don't know what to do.
Kò wá mọ tó lè ṣe.
So that 2012 was going.
Ní ọdún yìí wá ń parí lọ,
My heart was hardening more.
ọkàn wọn ó wá ń le sí i.
Hardening more in sin.
Ó ń le sí i nínú ẹ̀ṣẹ̀.
Pleasure in sin.
Ó wá ń gbádùn ẹ̀ṣẹ̀ sí i.
Then, in 2013, in the month of February,
Bẹ́ẹ̀, ní ọdún tó tẹ̀lé, twenty thirteen ní oṣù kejì,
I had somebody die.
Wọ́n wá gbọ́ pé ẹnìkan kú.
A neighbor in our area.
Alábàágbé wọn ní agbègbè wọn.
You know, we the youth, we know ourselves in the area.
Àwọn ọ̀dọ́ wọn mọ ara wọn ní agbègbè.
Sometimes, like Saturday, we have mango tree or football field. The boys, they will be playing with the girls when sure they will be laughing, drinking, playing music. So we know ourselves in the area how we used to live our life.
Nígbà míì ní òpin ọ̀sẹ̀ ọjọ́ ọ̀ ní òpin ọ̀sẹ̀, wọ́n ó máa ṣeré bá àwọn ọ̀dọ́ ní àdúgbò, wọ́n máa mu tí mu sìgá mú gbó pọ̀ mọ́ gbogbo ẹ̀ lábẹ́ igi èso mángò.
So one of these boy died.
Ìkan nínú àwọn ọkùnrin yìí wá kú.
They told me.
Wọ́n wá sọ fún wọn.
I said, "Hey, this boy died."
Wọ́n wá ní à ọkùnrin ikú.
The fear of death came again because when you used to live your life in sin, sometimes you forget about death.
Ẹ̀rù ikú ó wá bà lé wọn Torí nígbà téèyàn bá gbégbé ayé ẹ̀ṣẹ̀, ó gbàgbé nípa ikú.
It's when somebody die you remember.
Ìgbà téèyàn kan bá wá kú ló rántí.
So we attended the burial service. I was there.
Wọ́n wá lọ síbi ìjọsìn òkú ẹ̀.
Then this is where my encounter started.
Ibi gan nìbápàdé àtòkè wọn ló ti bẹ̀rẹ̀.
Some strange feeling.
Àwọn ìrírí kan tó banilẹ́rù.
A voice was telling me I'm going to die.
Ohun kan sọ fún wọn wípé wọn ó kú.
I regretted attending that burial service.
Wọ́n wá kábàámọ̀ wípé àwọn lọ síbi ìpàdé òkú yìí.
When I went home, I lie down.
Nígbà tó délé, wọ́n dọ̀bálẹ̀.
I was crying.
Wọ́n wá ń sunkún.
How am I feeling?
Báwo ni wọ́n ṣe rí?
This voice is disturbing me.
Ohun yìí ń yọ wọ́n lẹ́nu.
That's why the Lord is telling you today.
Ìdí nìyí tí Ọlọ́run fi sọ fún yín.
You don't know the time you will die.
O ò mọ̀gbà tó kù.
That time I was looking very floppy, bright, looking all the Jezebel. I think that I was up the mountain, thinking that me, I will not die now. It's not my time to die.
Nígbà náà wọ́n rí rùmúrùmú dáradára, wọ́n wà lókè ayé, wọ́n wò pé àwọn ò lè kú.
So when it continued like that, my younger sister prayed for me.
Ìgbà tó wá ń bá báyìí lọ, àbúrò wọn gbàdúrà fún wọn.
I slept off.
Wọ́n sùn lọ.
In the morning,
Ní òwúrọ̀,
February 15,
ọjọ́ 25, ọjọ́ 15 oṣù kejì, ní kùtùkùtù òwúrọ̀,
early in the morning, around the time 5:30 to 6,
bí ìdájí òwúrọ̀, aago 5 sí aago 6 òwúrọ̀,
what wake me up, I did not know.
ohun tó jí wọn, wọn ò mọ̀.
I woke up with a strange pain.
Wọ́n jí pẹ̀lú ìrora.
I was feeling inconvenient in my system.
Wọ́n ní ìrírí àbàmì ní àgọ́ ara wọn.
I was feeling as if something is leaving me.
Ó dàbí ẹni pé nǹkan kan fi wọ́n sílẹ̀ lọ.
It's like I'm light in the world.
Ó dàbí ẹni pé ara wọn fúyẹ́.
My breathing was not coming out well.
Èémí wọn ò já gaara mọ́.
I quickly called to my younger sister because in the family everybody knows that Finda is righteous.
Wọ́n wá pe arábìnrin wọn. Nítorí pé nínú ẹbí wọn, gbogbo ènìyàn ló mọ̀ wípé àbúrò wọn olódodo ni.
Then,
Bẹ́ẹ̀,
as I was feeling like that,
bí wọ́n ti ní ìrírí àbàmì,
I now called Finda.
wọ́n wá pe àbúrò wọn.
She ran into my room.
Ó lọ sí ìyàrá wọn.
She said, "Why are you shouting? What happened?"
Kí ló dé tó ń pariwo?
My hand was on my throat.
Ọwọ́ wọn wà ní ọ̀nà ọ̀fun wọn.
It's like I'm not breathing.
Ó dàbí ẹni pé wọn ò lè mí mọ́.
I now told her, "Finda, please pray for me. I'm dying."
Wọ́n wá sọ fún arábìnrin wọn pé, "Ah, jọ̀wọ́ gbàdúrà fún mi, mò ń kú lọ."
She said, "Dying?
Wípé kú kẹ̀?
What happened?"
Kí ló ṣẹlẹ̀?
I said, "Pray for me. I'm not breathing."
Wípé, "Ah, jọ̀wọ́ gbàdúrà fún mi, wọn ò lè mí mọ́."
She now said, Okay, leave the bed, come down."
Ó wá ní kúrò lórí ibùsùn, wá sílẹ̀.
By the time I stretched my two legs, I fell down.
Nígbà tí wọ́n fi na ẹsẹ̀ wọn méjèèjì, wọ́n ṣubú.
I came to know that there was no life on my leg again.
Wọ́n wá rí i pé ẹsẹ̀ wọn ti kú rìrì.
My leg was like paper, very light under me.
Ẹsẹ̀ wọn ti kú rìrì.
Then she now called the other ones in the house.
Wọ́n wá pe àwọn yòókù nínú ilé.
She said, "You people should come."
Pé à, gbogbo yín wá o.
Because some kind of foamy saliva was coming out of my mouth.
Nítorí pé àwọn itọ́ tó yí ó ti ń jáde látẹnu wọn.
She was afraid.
Ẹ̀rù wá bà á.
They now rushed into my room.
Wọ́n wá sáré wọnú yàrá wọn.
Said they should bring water.
Pé àkọ́ mú omi wá.
They were busy running up and down in the house.
Wọ́n wá sáré lọ sókè sódò.
I was there rolling, crying.
Wọ́n yí nílẹ̀, wọ́n sunkún.
They continue like this.
Ó wá tẹ̀síwájú báyìí.
I went to the toilet, thinking I want to use the toilet.
Wọ́n lọ sílé ìgbọ̀nsẹ̀. Wọ́n rò pé àwọn fẹ́ gbọ̀nsẹ̀ ni.
Nothing was coming out.
Kò sóhunkóhun tó jáde.
So she now said that, "Linda, please don't be moving. Let me pray for you."
Wọ́n wí pé, "Ah, Linda, jọ̀wọ́ má yí, jẹ́ kí n gbàdúrà fún ọ."
He told the other ones that they were there, they should carry me.
Ó sọ fún àwọn yòókù tí wọ́n wà níbẹ̀ pé wọ́n gbé wọn.
They carry me to the parlor.
Wọ́n gbé wọn lọ sí yàrá ìgbàlejò.
She sat down and stretched her hand.
Ó jókòó. Ó na ọwọ́ rẹ̀.
And then they carry me on her hand.
Wọ́n sì gbé e sí orí ọwọ́ wọn.
And then we were looking ourselves.
Wọ́n wá wo ara wọn lójú.
She said to me, "Linda, I want to lead you to Christ.
Ó wá wí fún wọn. Linda, mo fẹ́ tọ́ ọ sí ọ̀dọ̀ Jésù.
Please repeat this prayer after me."
Máa wí tẹ̀lé mi.
Water was running the eyes of my sister.
Omi wá ń jábọ́ lójú àbúrò wọn.
I saw my younger brother standing and said, ah, ah, he was just saying, "What is happening?
Wọ́n rí arákùnrin wọn tó wà ńbẹ̀, ẹnu yà á.
What is going on?
Kí ló ń ṣẹlẹ̀?
Linda, what is happening to you?"
Arábìnrin mi, kí ló ń ṣẹlẹ̀ sí ọ?
They were afraid because we have just lost our parents.
Ẹ̀rù wá bà wọ́n. Nítorí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdánù òbí wọn ni.
My grandmother died, the one that I was be helping us, taking care of us, died January. And me, February, I'm fighting with life.
Ìyá ìyá wọn tó ti ń tọ́ wọn, ó ti kú ní oṣù tó wá ṣáájú, àwọn náà wọ́n tún fẹ́ tẹ̀lé.
So they were confused.
Ó wá pòrúurú wọn.
They don't want to believe what their mind is telling them.
Wọn ò fẹ́ gba ohun tí ọkàn wọn sọ fún wọn gbọ́.
I was weak in their hand.
Ó wá rẹ̀ wọ́n ní ọwọ́ wọn.
When I do as if I want to sleep,
Ó wá ṣe bí ẹni pé wọ́n fẹ́ sùn.
No, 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 Linda, please, please, please.
Arábìnrin wọn wá gbé, irọ́ o, má sùn, má sùn, má sùn.
Say this prayer, please. My I tried to say the Lord's Prayer.
Wí àdúrà yìí tẹ̀lé mi, àbúrò. Wọ́n fẹ́ wí àdúrà Olúwa.
My mouth was heavy.
Ẹnu wọn wúwo.
My tongue was heavy.
Ahọ́n wọn wúwo.
My speech was not coming out well.
Èdè wọn ò já gaara.
Water was running my eyes.
Omi ń jáde lójú wọn.
Inside me, I was having strength.
Nínú wọn, wọ́n ní okun.
But my body was weak.
Ṣùgbọ́n ara wọn ó rẹ̀wẹ̀sì.
I was crying because I cannot speak again.
Wọ́n ń sunkún ṣùgbọ́n torí pé wọn ò lè súnmọ́.
I was saying to myself, what is happening with me?
Wọ́n sọ fún ara wọn pé kí ló ń ṣẹlẹ̀ sí wọn.
These people, they are looking at me, no solution, and this is how I'm dying.
Àwọn wọ̀nyí, wọn ò ní ọ̀nà àbáyọ, bẹ́ẹ̀ wọ́n ń kú lọ.
Nobody is saying anything.
Kò sẹ́ni tó sọ ohunkóhun.
They were just praying.
Wọ́n kàn gbàdúrà.
Finda tried.
Fíńdà gbìyànjú.
It was not possible for me.
Kò ṣeé ṣe fún wọn mọ́.
I tried to say the Lord.
Wọ́n fẹ́ sọ wípé Olúwa.
My tongue was heavy.
Ṣùgbọ́n ahọ́n wúwo.
Then all of a sudden, I feel a heavy thing, like they pressed something on my chest.
Lójijì, ó dàbí ẹni pé wọ́n ti nǹkan mọ́ wọn láyà tó wúwo.
I took a deep breath to balance well.
Wọ́n wá mí kanlẹ̀.
I never knew that was the last time I'm seeing my sister.
Wọn ò mọ̀ pé àmì gbẹ̀yìn nù yẹn.
Then what happened to me now?
Ohun tó wá ṣẹlẹ̀ sí wọn báyìí.
Isaiah chapter 66, verse 24.
Ìwé Àìsáyà orí 66.
Isaiah chapter 66, verse 24.
Àìsáyà orí 66, ẹsẹ̀ 24.
And they shall go forth and look upon the carcass of the men that have transgressed against me. For their worm shall not die, neither shall their fire be quenched, and they shall be an abhorring unto all flesh.
Wọ́n sì jáde lọ, wọ́n sì wo òkú àwọn tí ó ti ṣọ̀tẹ̀ sí mi, nítorí tí kòkòrò wọn kì yóò kú, bẹ́ẹ̀ ni iná wọn kì yóò sì kú, wọn ó sì jẹ́ ohun ìríra sí gbogbo ẹran ara.
They will go and look at the carcass
Wọ́n jáde lọ wo òkú
in hellfire.
ní ọ̀run àpáàdì.
Those that sin against God, that transgress against God.
Àwọn tó ṣọ̀tẹ̀ tí wọ́n sì ṣẹ̀ sí Ọlọ́run.
They are going to see the fire that will not be quenched.
Wọ́n rí iná tí kì yóò kú.
And it's going to be a fearful thing to all human beings.
Yóò sì jẹ́ ohun ẹ̀rù jọjọ fún gbogbo ènìyàn.
That is what the Lord did in my life.
Ohun tí Ọlọ́run ṣe nínú ayé wọn rèé.
The Lord took me to go and see the end of my life I was living and others that are in that same line.
Ọlọ́run mú wọn lọ rí òpin ìgbé ayé tí wọ́n ń gbé àti àwọn tí wọ́n ń gbé irú ayé bẹ́ẹ̀.
Since they were warning me, I did not hear. Go and see for yourself and choose.
Nígbà tí wọ́n ti ń kì wọ́n nílọ̀ tí wọ́n ò gbọ́, ó yá, wá lọ rí i fúnra rẹ̀.
Spirit departs from my body.
Ẹ̀mí wọn wá jáde kúrò ní ara wọn.
I saw myself in the midst of people,
Wọ́n rí ara wọn ní àárín àwọn ènìyàn.
Crowd of people moving.
Ọgọ́rọ̀ èrò tí wọ́n ń lọ.
I don't know where we were going.
Wọn ò mọ ibi tí wọ́n ń lọ.
How did I even join them? I don't know.
Báwo gan ni wọ́n ṣe darapọ̀ mọ́ wọn, ò mọ̀.
Which road I came from, I did not know.
Ọ̀nà wo ni wọ́n gbà débẹ̀, wọn ò mọ̀.
But I just saw them. I saw myself in the midst of millions of people.
Ṣùgbọ́n wọ́n rí ara wọn ní àárín àwọn ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún ènìyàn.
And we were moving.
Wọ́n sì ń lọ.
As we were walking, the place, the road was getting heat.
Bí wọ́n ti ń rìn, ọ̀nà yìí ó wá ń gbóná.
I was like, ah, where is this heat coming from?
Ó pé bo ni ooru yìí ti ń jáde wá?
We keep on walking.
Wọ́n ń tẹ̀síwájú.
As we are walking, the heat is increasing.
Bí wọ́n ti ń rìn lọ, ooru yìí ó ń nípọn sí.
I look up, I did not see the sun.
Wọ́n wòkè, wọn ò rí òrùn.
I look around, I did not see any fire.
Wọ́n wo àyíká, wọn ò rí iná.
Then where the heat is coming from?
Ibo wá lóru yìí ti ń jáde wá?
My body was itching me.
Ara wa ń yún wọn.
It was like pepper on my body.
Bí ìgbà tí ata ń ta wọ́n ní ara.
You know when the sun is too hot, you say, no, this one is too much.
Torí tí òrùn bá ń gbóná jọjọ, ó wí pé àìlè pọ̀ jù.
But this one was hotter than the sun.
Ṣùgbọ́n èyí gbóná ju òrùn lọ.
The heat was too much.
Ooru yìí pọ̀ jù.
Then I said, I will not go in this journey.
Wọ́n wá wí pé wọn ò ní tẹ̀síwájú nínú ìrìn àjò.
What kind of heat is this?
Irú ooru wo rèé?
I can't. Then when we keep going, I look in front of us.
Bó wọ́n ti ń lọ, wọ́n wo wájú wọn.
I saw like a tunnel.
Wọ́n rí bíi kòtò kan.
The inside is dark.
Inú rẹ̀ dúdú.
And this place where we are all heading to is that side is leading to us.
Ibi tí gbogbo wọn sì ń tọ̀ ọ́ lọ yìí, nínú kòtò dúdú yìí ni.
And then what I notice again, I start hearing sound, Pitiful sound of people crying.
Ohun tí wọ́n wá tún ṣàwárí, wọ́n ń gbọ́ igbe. Àwọn igbe ìkáàánú àwọn tí wọ́n sunkún.
They were crying.
Wọ́n sunkún.
It's like when you are getting closer to a burial house.
Bí ìgbà tó bá lọ síbi tí wọ́n ti ń dárò òkú,
You hear the sound of people crying.
ó máa gbọ́ ìdárò àwọn ènìyàn tó sunkún.
And then I said, why are the people crying?
Wọ́n gbé kí ló táwọn èèyàn sunkún?
Where am I going to?
Ibo Gan ni wọ́n lọ?
Which place is this?
Níbo ni bí yìí?
Where are the people crying?
Níbo làwọn ènìyàn ti Kí ló ṣẹlẹ̀?
What is happening? I was confused.
Ó wá pòrúurú wọn.
How did I even get here?
Báwo gan ni wọ́n ti débí?
I was still walking.
Wọ́n sì rìn lọ.
The heat was too much.
Ooru yìí ń tẹ̀síwájú.
My nose was like in sulfur, like I'm inhaling sulfur.
Imú wọn dàbí pé wọ́n fa èémí búburú símú.
Like pepper in my nose.
Bí ìgbà tí ata ń ta wọ́n nímú.
I say no.
Wọ́n ní rárá.
I need to
Lè tẹ̀lé àwọn ènìyàn.
I don't even know them.
Wọn ò tiẹ̀ mọ̀ wọ́n.
This place where they see the kind darkness there.
Ibi yẹn, wo irú òkùnkùn tó wà níbẹ̀.
Sound is coming from that place.
Ooru wá láti bẹ̀.
Me, I can't go.
Àwọn ò lè wá.
But the leg was moving with me.
Ṣùgbọ́n ẹsẹ̀ wọn ló ń tì wọ́n.
I started crying.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí sunkún.
I was looking up and down.
Wọ́n wò òkè, wọ́n wọlẹ̀.
Somebody should help me.
Kẹ́nìkan ràn wọ́n lọ́wọ́.
All of a sudden, I look in front.
Lójijì, wọ́n wo wájú.
I now saw demons.
Wọ́n wá rí àwọn ẹ̀mí àìmọ́.
That was the other thing that made me like I should faint, collapse.
Èyí bí wọ́n ti rí bí ẹni kí wọ́n dákú ni.
When I saw these demons standing, I was waiting.
Nígbà tí wọ́n rí ẹ̀mí èṣù tí ó ń dúró tó ń dúró dè wọ́n.
I know that we are going to their place.
Wọ́n mọ̀ wípé ọ̀dọ̀ wọn ni wọ́n ń lọ.
And I know that they are standing there waiting for us.
Wọ́n sì mọ̀ wípé wọ́n ń dúró de gbogbo wọn ni.
Different size and shapes of them.
Onírúurú ìpele ìpele àwọn ẹ̀mí èṣù.
My heart was panting very fast
Ẹ̀mí wọn wá ń ṣe pùpùpù nítorí ẹ̀rù.
because of fear. It's just like now you are running away from Boko Haram and then you just burn and see them waiting for your head.
Nígbà tó ń sá kúrò lọ́dọ̀ àwọn tí wọ́n ń dáni lóró, ṣùgbọ́n kò sí bó ṣe lè sá.
My heart was panting.
Ọkàn wọn wá pòrúurú.
When those ones were in front, when they reach closer to them,
Àwọn tó wà níwájú yìí, bí àwọn tí wọ́n lọ níwájú wọn bá ti súnmọ́ wọn,
they will be displaying all instruments on their body, dragging them in that place.
ọ̀nà tí wọ́n fi máa fi gbogbo àwọn ohun èlò adánilóró hàn fún wọn.
I was shivering.
Wọ́n ń gbọ̀n.
I was crying.
Wọ́n ń sunkún.
Somebody should help me.
Kẹ́nìkan ràn wọ́n lọ́wọ́.
What is happening to me?
Kí ló ṣẹlẹ̀ sí wọn?
What am I even seeing?
Kí gan ni wọ́n rí?
How did I come here?
Báwo ni wọ́n ṣe dé?
I was looking round.
Wọ́n wá ń wò yíká.
But this my leg was walking with me.
Ṣùgbọ́n ẹsẹ̀ wọn ló ń tì wọ́n lọ.
I was like, is it a dream?
Wọ́n pé ṣé àlá làwọn ńlá?
Somebody should wake me up.
Kẹ́nìkan jí wọn.
What am I seeing?
Kí làwọn rí?
I don't want to get close to them.
Wọn ò fẹ́ súnmọ́ bẹ̀ yẹn.
As I'm busy lamenting, I am closer.
Bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, wọ́n súnmọ́ wọn sí.
I was getting closer.
Wọ́n súnmọ́ wọn sí.
My heart was panting.
Ọkàn wọn wá ń là.
I was in great fear.
Ẹ̀rù bò wọ́n.
Live vision in my eyes.
Wọ́n rí ketekete ní ojú wọn.
Seeing demon live.
Wọ́n rí àwọn ẹ̀mí èṣù bí wọ́n ti súnmọ́ wọn.
And I get close. Before one big one,
Kí èyí tó dàbí òmìrán, òmìrán ni.
very high. It's like I should disappear.
Bí ìgbà tí wọ́n pé kí wọ́n pòórá ni.
If they looked at it, it mixed like half animal, half human.
Ó wù wọ́n. Bí ẹ̀yà rẹ̀ bí ìdajì ènìyàn, ìdajì ẹranko ni.
It's like a lion standing straight on a leg.
Bí ìgbà tí kìnìún bá ń dúró lórí ẹsẹ̀ rẹ̀.
The tail was dancing behind it.
Ó wá ń jùrù bí ejò lẹ́yìn rẹ̀.
The muscles were very big.
Àwọn iṣan rẹ̀ wọ́n tóbi jọjọ.
The horns were covered his head.
Àwọn ìwo rẹ̀ wọ́n lọ́ papọ̀ ní orí rẹ̀.
Face was like half human, half animal with long teeth.
Ojú rẹ̀ dàbí ènìyàn ìdajì àti ẹranko ìdajì àti eyín ńlá ní ẹnu rẹ̀.
I was shaking.
Wọ́n wá ń gbọ̀n.
I said, "Jesus, save me.
Pé Jésù gbà mí.
Jesus, save me."
Jésù gbà mí.
And I opened my eyes.
Wọ́n wá wojú.
He was looking at me.
Ó wò wọ́n.
I closed my eyes.
Wọ́n dijú.
Ah, Father, save me.
Ọlọ́run gbà mí.
What will I do?
Kí ni wọ́n ṣe?
Then I felt his hand on my body.
Wọ́n wá rí i pé ọwọ́ rẹ̀ ti bà wọ́n.
It's like when a lion see a human being, how the paws will enter the body.
Bí ìgbà tí kìnìún bá rí ènìyàn, tí èékánná rẹ̀ yóò ti wọ àgọ́ ara ènìyàn.
When he enter my body, start dragging me, I shouted.
Nígbà tó wọ àgọ́ ara wọn, ó bẹ̀rẹ̀ sí fà wọ́n. Wọ́n pariwo.
That is pain number one.
Èyí ni ìrora àkọ́kọ́.
Anywhere you are going when you die, when you go to heaven, the angel, as soon as you appear, God send you to heaven, they will blow trumpet for you.
Ibikíbi tó o bá ń lọ nígbà tó bá kú, tó o bá dé ọ̀run lẹ́yìn ìgbà tó kú, àwọn áńgẹ́lì wọ́n fọ ìpè fún ọ.
When you go to hell, the demon will welcome you
Bó bá lọ́run àpáàdì, àwọn ẹ̀mí èṣù wọ́n kí ọ káàbọ̀
with some kind of hatred torture.
pẹ̀lú àwọn ìkórìíra oró.
You will know that they were just waiting for your soul to get out.
Ó mọ̀ wípé wọ́n ti ń dúró de kí ẹ̀mí rẹ ó fi àgọ́ ara rẹ sílẹ̀.
Start feeling their tear like a lion tear every part to it.
Ó máa rí bí wọ́n ti ń fa àgọ́ ara rẹ ya pẹ́rẹpẹ̀rẹ bí kìnìún.
Your eyes will open.
Ojú rẹ yóò wá là.
So when he drag at me like this, start dragging me inside that dark place.
Nígbà tí ó wá dúnkòkò mọ́ wọn, ó wá ń fà wọ́n wọ́ wọn Wọ inú òkùnkùn yẹn.
I came to know the heat we were feeling
Wọ́n rí i pé ìgbóná yẹn láti ibẹ̀ ni.
was coming from that place. Because as soon as we enter, it's like I was dehydrating.
Nítorí bí wọ́n ti wọlé, ó dàbí ẹni pé omi ń lọ lára wọn.
No water, no saliva again. My mouth was dry.
Kò sí omi, kódà itọ́ ẹnu wọn ti gbẹ.
I was shrinking.
Wọ́n ń gbẹ.
The heat that was in the tunnel was too much.
Ooru tó wà nínú kòtò yìí ó pọ̀ jọjọ.
I was panting for air.
Tó bẹ́ẹ̀ gẹ́ tó pé wọ́n ń wá èémí.
I was choking with the dirty smell that was coming from that place.
Gbogbo ọrùn fún wọn nítorí òórùn búburú tó wá láti bẹ̀.
I was panting. I was choking with the heat.
Ọrùn fún wọn, ooru yìí ń fún wọn.
And then I was crying.
Wọ́n wá sunkún.
My cry, I know all my intestine, all my soul was crying bitterly, but I did not feel any water coming out.
Gbogbo ẹ̀dọ̀fóró wọn, gbogbo tinú tẹ̀dọ̀ wọn pátápátá ló sunkún, ṣùgbọ́n omijé ò jáde.
Because the heat was too much.
Nítorí ooru yìí pọ̀ jù.
It's a heat that nothing water will survive there.
Ó jẹ́ ooru tó yẹ pé omi kò lè jẹ́ alàyè níbẹ̀.
Water evaporates in that place.
Omi yóò gbẹ pátápátá níbẹ̀.
It's only torture and punishment. You will be crying, but you will not see anything.
Ìdánilóró, ẹkún òun ìpayín keke nìkan ló máa rí níbẹ̀.
The Lord created hellfire.
Ọlọ́run ló dá ọ̀run àpáàdì.
It is a place where He pour His anger for Satan.
Ó jẹ́ ibi tó da ìbínú rẹ̀ lórí èṣù sí.
And then man have made a mistake to follow that side.
Ah, ọmọ ènìyàn wá ti ṣe àṣìṣe láti tẹ̀lé Sátánì lọ sí ọ̀run àpáàdì.
That's why God is crying every day. Please don't go that side. The way I place that place for Satan, don't go. You can't stand it.
Ìdí nìyí tọ́lọ́run fi ń bẹ̀bẹ̀ lójoojúmọ́ wípé má lọ sí ọ̀run àpáàdì, nítorí pé bí mo ṣe dá ibẹ̀, Sátánì ni mo dá fún.
Satan too know the punishment. He said, "Only me will not go there. I will bring them there."
Sátánì náà mọ irú ìrora àti ìyà tó ń bẹ níbẹ̀, wá ní pé òun nìkan kọ́ lòun lọ, òun àtìrẹ lọ́jọ́ lọ.
He started dragging me down.
Ó wá bẹ̀rẹ̀ sí ní wọ́ wọn lọ.
I noticed we were going down.
Wọ́n rí bá wọn lọ sí ìsàlẹ̀.
We were not climbing up the stairs.
Wọ́n ò gun òkè.
We were going down like a tunnel.
Wọ́n lọ sí ìsàlẹ̀ nínú kòtò.
They were dragging me like when you are carrying a dead animal.
Ó wọ́ wọn lọ bí ìgbà tó ń wọ́ òkú ẹran.
And I was swinging, going down.
Wọ́n wá ń yí lọlẹ̀.
As we keep going down, the heat increased.
Bí wọ́n ti ń lọlẹ̀, ooru yìí wá ń lépọ̀ sí.
My body was like it's expanding the heat.
Bí ìgbà tẹ́ pé ara wọn ń wú nínú ooru.
Since I was born, if it was even a dream, I've never dreamt like that.
Láti ìgbà tó ti bí wọn, Tó bá jẹ́ àlá ni, wọn ò ní irú àlá bẹ́ẹ̀ rí.
I was like, "What am I going through?"
Wọ́n wò pé kí làwọn ń là kọjá gan.
Somebody should help me.
Kẹ́nìkan gbà wọ́n.
Linda, what am I seeing?
Kí ni mò ń rí yìí?
It was the last expectation I would thought I would pass through.
Ó jẹ́ ohun tí wọn kò lérò wípé àwọn lè là kọjá.
When I was going down, the heat, the sound of these people crying was increasing like they increasing the volume in my ear.
Nígbà tí wọ́n ń lọ sàlẹ̀, ooru yìí, àwọn ariwo àwọn tó kígbe ró Ó ń lọ sókè sí bí ìgbà tí wọ́n ju àdó olóró.
When we landed, he dropped me down.
Nígbà tí wọ́n sọ̀kalẹ̀, ó jù wọ́n sílẹ̀.
I landed on people.
Wọ́n ṣubú lọ́wọ́ èèyàn lórí.
Push and the body movement of people.
Àwọn bẹ́ẹ̀ èèyàn tí ń rọ́ra wọn.
I noticed that we are in a place where there are people too.
Wọ́n rí i pé àwọn wà níbi tí àwọn ènìyàn wà.
I noticed I was naked as I was born.
Wọ́n rí i pé ìbíǹbí ìhòòhò ọmọlúwàbí làwọn wà.
When we dropped me, I opened my eyes because the tunnel was dark.
Nígbà tí wọ́n jù wọ́n sílẹ̀, wọ́n la ojú. Nítorí pé kòtò yìí ó dúdú.
Even when I opened my eyes, I cannot see.
Nígbà tí wọ́n lajú gan, wọn ò lè ríran, òkùnkùn ni.
Only darkness was in my eyes.
Òkùnkùn ló wà ní ojú wọn.
When they dropped me, the first thing I saw, I saw light.
Nígbà tí wọ́n jù wọ́n sílẹ̀, ohun àkọ́kọ́ tí wọ́n rí, wọ́n rí ìmọ́lẹ̀.
The light was the redness of the fire.
Ìmọ́lẹ̀ yìí, òun ni pípọ́n iná ọ̀run àpáàdì.
I want to describe this thing for you.
Wọ́n fẹ́ ṣàkàwé rẹ̀ fún yín.
When you go to the bakery, you watch inside where they are putting the bread.
Bó o bá lọ síbi tí wọ́n ti ń yan búrẹ́dì, tó bá ríbi tí wọ́n ń ju búrẹ́dì sí,
You see when the bakery is very hot, you see the inside the oven is red.
Bí ilé tó ti ṣe búrẹ́dì tí ó bá gbóná, ẹ rí i pé yóò pọ́n.
Even those that are putting the bread cannot put their hand. They have to be sending stick to push the bread. Because the oven is very hot and red.
Àwọn tí wọ́n ń ju búrẹ́dì gan sí, wọn ò lè fi ọwọ́ wọn sí nítorí pé ó gbóná jọjọ.
So imagine what is bringing the light.
Ẹ wá ṣàfiwé kí ló mú iná yìí wá.
The light is coming from the redness of the fire to tell you how the place is hot.
Iná yìí ó ń jáde láti inú iná tí ó pọ́n kí.
Kẹ́ ẹ lè mọ̀ wípé ó gbóná.
When I entered there, I opened these eyes.
Nígbà tí wọ́n wọ bẹ̀, wọ́n la ojú yìí.
I saw fire.
Wọ́n rí iná.
The Bible says the fire that cannot be quenched.
Bíbélì wípé iná àjóòkú.
It's now I understood better.
Ìgbà yìí ló tó yé wọn pẹ̀lú ohun tí wọ́n rí.
With what I saw, That fire, no matter this ocean cannot quench it.
Iná yìí, alagbalúgbú omi ayé yìí kò lè pa á.
The fire is endless.
Iná yìí kò ní òpin.
The wideness is not compared to the sea.
Fífẹ̀ rẹ̀ kọ́ a ò lè fi ṣàkàwé òkun.
I was surprised.
Ó yà wọ́n lẹ́nu.
I said, "What am I seeing?
Kí ni wọ́n rí yìí?
What is happening to me?"
Kí ló ń ṣe wọ́n yìí?
I started crying.
Wọ́n bẹ̀rẹ̀ sí sunkún.
The cry I was shouting.
Wọ́n ń sunkún, wọ́n kígbe.
I don't want to be here.
Wọn ò fẹ́ wà níbí o.
My body was like it's dropping.
Ara wọn ó wá ń yọ́.
I was in great pain.
Wọ́n wà nínú ìrora.
And then I saw the fire displaying like a sea.
Wọ́n rí iná yìí bí òkun pupa.
The fire will go up like a swelling like this.
Iná yìí yóò bú ramúramù.
Like what is happening in the seashore.
Bí ìgbà tí òkun bú ramúramù.
When people are in the sea, the water will go right up like a mountain and then come down.
Iná yìí yóò lọ sí òkè, yóò tún wálẹ̀.
I saw the fire going up.
Wọ́n rí iná yìí tó bú lọ lòkè.
It will go up with some people.
Á bú lọ òkè pẹ̀lú àwọn èrò.
Fire will come down.
Yóò tún wálẹ̀.
Then the people will be shouting.
Àwọn èèyàn máa kígbe owó.
Lord!
Olúwa o!
Mercy!
Ṣàánú fún wa. Jésù!
Have mercy on us.
Ṣàánú fún wa.
I said, "Where am I?
Ó gbé níbo làwọn wà yìí?
What is people?
Kí ló àwọn wo ni?
Why they not dying?
Kí ló tí wọn ò kú?
They are inside the fire.
Wọ́n wà nínú iná.
And they are living.
Wọ́n sì ń gbé.
I was confused.
Wọ́n ó dà wọ́n lójú rí.
Mama, I was in trouble.
Wọn ò mọ tí wọ́n lè ṣe.
I've never seen anything like this.
Wọn ò rí wọn báyìí rí nílé ayé yìí.
On earth, when fire burns somebody, even to the point the body will be burning, that person will not be living.
Bí iná bá jó ènìyàn, tó ẹ pé ara yóò jó, ẹni yóò kú.
But this one, they are burned.
Ṣùgbọ́n àwọn wọ̀nyí, wọ́n ń jó.
You cannot recognize them.
Ẹ ò mọ̀ wọ́n.
They are burned to skull.
Wọ́n ń jó di egun.
Some of them, the eye is hanging like this.
Ìmínú ojú wọn ti jáde.
The body have burned all over.
Ara ti yọ́ dànù.
They are swimming inside the fire to come out.
Wọ́n ń lúwẹ̀ẹ́ nínú omi iná láti jáde.
I did not know is this a man or a woman.
O ò lè mọ̀ bóyá ọkùnrin rẹ̀ àbí obìnrin.
But I know they are human beings.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ènìyàn ni wọ́n.
By their confession they are making, by their voices that they are saying,
Nípa ìjẹ́wọ́ wọn, nípa ohùn tó ń jáde,
the sin that they have been hiding on earth,
àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n bò ní ayé, wọ́n ń jẹ́wọ́ rẹ̀.
they are confessing it there. The secret sin that they were ashamed to confess, they were confessing there.
Àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tí wọn ò lè jẹ́wọ́, wọ́n ń jẹ́wọ́ rẹ̀ níbẹ̀.
All the evil life they were doing, the unbelieving life they were living, they did not repent of those sins.
Gbogbo àwọn ìgbé ayé búburú tí wọ́n ń gbé, àti àwọn ìgbé ayé tí wọ́n ń gbé, tí wọn ò yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí, wọ́n wà níbẹ̀, wọ́n ń jẹ́wọ́ rẹ̀.
They were there confessing it. They were regretting.
Wọ́n wá ń kábàámọ̀.
They never know God will punish them.
Wọn ò mọ̀ wípé Ọlọ́run yóò fìyà jẹ àwọn.
It is a surprise to human beings.
Ó jẹ́ ohun ìyàlẹ́nu fún ènìyàn.
Because in the church they have been telling us God so love us.
Nítorí pé nínú ìjọ wọn sọ wípé Ọlọ́run fẹ́ràn wa.
God will not punish us.
Ọlọ́run ò ní fìyà jẹ wá.
There are some churches that say there is no hell.
Àwọn ìjọ kan bá àwọn ní kò sí ọ̀run àpáàdì.
So people continue living their life the way they want.
Àwọn èèyàn wá ń gbégbé ayé wọn bó ti wù wọ́n.
Human being killing human being like No fear of God.
Àwọn èèyàn ń pa ènìyàn jẹ bí ẹranko. Kò sí ìbẹ̀rù Olúwa.
But I want to tell you, there is a secret place waiting for sinners.
Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ọ, ibi kan bẹ tó ń dúró de ẹlẹ́ṣẹ̀.
There is a terrible place.
Ibi ẹ̀rù kan bẹ.
Those ones that have died now as I'm talking,
Àwọn tí wọ́n ti kú báyìí,
they are angry with the pastors that they don't tell them the truth.
inú olùṣọ́ àgùntàn wọn bí wọn nítorí wọn ò sọ òtítọ́ fún wọn.
They are angry with the friends that misled them.
Wọ́n bínú sí àwọn ọ̀rẹ́ tí wọ́n ṣì wọ́n lọ́nà.
They are angry with the parents that spoiled them in sin.
Wọ́n bínú sí àwọn òbí tí wọ́n bà wọ́n jẹ́ nínú ẹ̀ṣẹ̀.
They are angry of coming out of a corrupt country.
Inú bí wọn wípé wọ́n jáde láti inú orílẹ̀-èdè ìdíbàjẹ́.
Because where they have gone to now, they have seen that this God is not a God you should play with.
Nítorí pé ibi tí wọ́n ti lọ báyìí, wọ́n ti rí pé Ọlọ́run kì í ṣe Ọlọ́run téèyàn ń bá ṣeré.
When I see these things, I say, "God, I fear you.
Nígbà tí wọ́n rí àwọn kan wọ̀nyí, Olúwa, ẹ̀rù ẹ̀ bà mí.
I will not sin again.
Wọn ò ní ṣẹ̀ mọ́.
Jesus, give me second chance."
Jésù, fún mi ní ìgbà kejì.
When I saw this thing happen in my eyes, I saw the people mixing with the fire.
Nígbà tí wọ́n rí ohun tó ṣẹlẹ̀ níwájú, wọ́n rí tí àwọn èèyàn ń dàpọ̀ mọ́ iná.
And the people are not dying.
Àwọn ò sì kú.
They were still crying for mercy.
Wọ́n sunkún fún àánú.
Mercy, oh Lord.
Àánú Olúwa.
I am a witch.
Àjẹ́ ni mí.
I will not do it again.
Wọn ò ní ṣe mọ́.
Jesus.
Jésù.
Now I know.
Báyìí mo mọ̀.
You are Lord.
Ìwọ ni Olúwa.
I will serve you.
Wọ́n sìn ọ́.
Send me back to the world.
Dá mi padà sí ayé. Jésù.
Have mercy.
Ṣàánú.
I hold my Ears.
Gbogbo etí wọn.
I said, "God, have mercy on me."
Wọ́n bo etí wọn ní, "Olúwa, ṣàánú fún mi."
Jesus, have mercy.
Jésù, ṣàánú fún mi.
I was looking round.
Wọ́n wò yíká.
I don't know how to go out.
Wọn ò mọ bí wọ́n ti lè jáde.
There's no way out.
Kò sí ọ̀nà àbáyọ.
I did not even know how I came in.
Wọ́n mọ bí wọ́n ti wọlé.
How I came in.
Bí wọ́n ti wọlé.
The door, the way I came in, I did not see the way
Wọn ò rí ọ̀nà tí wọ́n bá wọlé mọ́.
Everywhere was fire.
Gbogbo ẹ̀ pátá iná ni.
It's like a little land in a great ocean.
Bí ìgbà tí iná wà nínú alagbalúgbú omi.
How will I get out of it?
Báwo ni wọ́n ṣe lè jáde?
I cannot run through the fire.
Wọn ò lè sáré nínú iná yìí.
What will I do?
Báwo ni, kí ni wọ́n ṣe?
I look up.
Wọ́n wòkè.
It was darkness.
Òkùnkùn ní.
There is nowhere to cry to.
Kò sí ẹni tí wọ́n sunkún bá.
Nobody to cry to.
Kò sẹ́ni tí wọ́n lè sunkún sí.
Everybody was crying.
Gbogbo ènìyàn ló sunkún.
I don't see anybody that was standing to help me.
Wọn ò rẹ́ni tó lè ràn wọ́n lọ́wọ́.
I was hearing people crying with their sin.
Wọ́n rí àwọn ènìyàn tó kígbe oró nínú ẹ̀ṣẹ̀.
Eyes.
Olúwa, ojú mi.
My life.
Ẹnu mi o.
Jesus.
Jésù.
Have mercy.
Ṣàánú.
I said, "God, what have I done?"
Wọ́n wípé, "Olúwa, kí Olúwa ṣàánú fún mi."
I start crying for myself.
Wọ́n sunkún fún ara wọn.
I said, "Oh God."
Wọ́n pe Olúwa.
I call my name.
Wọ́n pe orúkọ ara wọn.
I said, "Linda, who are you?
Wọ́n ní, "Linda,
What have happened to you?"
níbo ló wà? Kí ló ṣẹlẹ̀ sí ọ?
Nobody to help me.
Kò sẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́.
My family was not there.
Gbogbo àwọn ẹbí ò síbẹ̀.
My boyfriend was not there.
Ọ̀rẹ́ ọkùnrin abánijẹ́ yóò ṣe níbẹ̀.
My friends was not there.
Àwọn ọ̀rẹ́ ò síbẹ̀.
My pastor was not there.
Olùṣọ́àgùntàn ò síbẹ̀.
Even where I am, I was confused.
Ibi tí wọ́n wà gan, ìpòrúurú bá wọn.
How did I get here?
Báwo ni wọ́n ti débí?
I cried.
Wọ́n sunkún.
As I was there, see this thing these people were going through.
Wọ́n wí pé níbi wọ́n ti wà. Ẹ wo táwọn èèyàn là kọjá.
I was panting for air.
Wọ́n wá wá èémí.
I was looking for a little drop of water.
Wọ́n wá omi kékeré.
I noticed that my throat was dry.
Wọ́n wí pé ọ̀nà ọ̀fun wọn ti gbẹ.
I was hunger and thirst for water.
Òùngbẹ ń gbẹ wọ́n.
I did not see any water.
Kò sí omi níbẹ̀.
I was afraid of where I am.
Ẹ̀rù wá bà wọ́n ibi tí wọ́n wà.
Then, in front of me, I saw three demons walking very fast, coming towards my side.
Wọ́n níwájú wọn, wọ́n rí àwọn ẹ̀mí àìmọ́ méjì tí wọ́n rìn kọ́mọ́kọ́mọ́ lọ́tọ̀ wọn.
I said, "What am I going to do?"
Wọ́n gbé kí làwọn ó ṣe?
They were looking at me as they were coming.
Wọ́n wò wọ́n bí wọ́n ti ń bọ̀.
Nowhere to run to.
Kò síbi tí wọ́n lè sá lọ.
I said, "God, what am I doing?
Wọ́n wípé, "Olúwa, kí ni mo ti ṣe?
What is happening to me?"
Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn?
Somebody should wake me up.
Kẹ́nì kan ó jí wọn.
As soon as they get close to me, two of them carried this my hand.
Bí wọ́n ti déwájú wọn, méjì nínú wọn ó jí ọwọ́ wọn.
One was standing in front.
Ìkan dúró síwájú wọn.
They were dragging me like this.
Wọ́n fà wọ́n ní ọwọ́.
I said, "God, have mercy on me."
Wọ́n ní, "Olúwa, ṣàánú fún mi."
I was afraid.
Ẹ̀rù bà wọ́n.
Where they carry me to?
Níbo ni wọ́n gbé wọn lọ?
They carry me to a place.
Wọ́n gbé wọn lọ síbì kan.
One of them chained this hand,
Ìkan nínú wọn ó so ọwọ́ ìrọ̀.
chained this leg.
Ó so ẹsẹ̀ ìrọ̀.
The other one chained the other one, chained the other leg.
Ìkejì náà so ọwọ́ kejì rọ̀ àti ẹsẹ̀ kejì rọ̀.
I cannot move.
Wọn ò lè yí.
I cannot shake.
Wọn ò lè mì.
I was standing naked.
Wọ́n dúró ní ìhòhò.
My body was in pain.
Ara wọn wà ní oró.
It was in great heat.
Wọ́n ní ìrora
My throat was dry.
ọ̀nà ọ̀fun wọn ti gbẹ.
I was in pain.
Wọ́n wà nínú ìrora.
And then one of them came in front of me
Bẹ́ẹ̀ ìkan nínú wọn ó wá wá síwájú wọn
and called my name and said to me,
ó wá pe orúkọ wọn Ó wí pé,
"Linda, you disobedient."
"Linda, ìwọ ọmọ aláìgbọràn.
I said to myself, I cannot even speak.
Wọ́n wí fún ara wọn, Wọn ò tiẹ̀ lè sọ̀rọ̀.
I fear them so much.
Wọ́n bẹ̀rù wọn jọjọ.
Their look is terrible.
Ìwò wọn ó bani lẹ́rù.
You will see the wickedness all over their body.
Ẹ ó rí ìwà ìkà ní ojú wọn.
You will know that these demons are very wicked.
Ẹ ó mọ̀ pé àwọn ẹ̀mí èṣù yìí ó burú.
You will fear to say a word so that they will not be angry.
Ẹ̀rù yóò bà yín láti sọ̀rọ̀ níwájú wọn.
So when he called my name, I said in my heart, "How did you know my name?
Nígbà tó wá porúkọ wọn, wọ́n wí pé ní ọkàn wọn, báwo ló ti mọrúkọ wọn?
God saved me.
Ọlọ́run gbà mí.
How did you know my name?
Báwo ló ṣe mọrúkọ àwọn?
What am I doing here?"
Kí làwọn ṣe níbí?
And then he said to me, "This place you are here," he looked at me like this and said, "It is hellfire."
Ó wá sọ fún wọn, ibi tó wà yìí, ó wò wọ́n fín Ó wí pé, ibi ni ọ̀run àpáàdì.
Eating down on my head.
Ìgbà yìí ló tó yé wọn.
Hellfire.
Ọ̀run àpáàdì.
Hellfire.
Ọ̀run àpáàdì.
Hellfire is for those that have died.
Ọ̀run àpáàdì fún àwọn tó kú ni.
Hellfire is for those that don't believe in Jesus.
Ọ̀run àpáàdì fún àwọn tí ò gba Jésù gbọ́ ni.
Then I said there is a mix up somewhere.
Wọ́n wí pé àṣìṣe kan wà níbì kan.
I believe in Jesus.
Àwọn gba Jésù gbọ́.
I love Jesus.
Wọ́n fẹ́ràn Jésù.
I go to church.
Wọ́n lọ sínú ìjọ.
I sing in the choir.
Wọ́n kọrin nínú akọrin.
I service the pastor, giving them Gift.
Kódà wọ́n fún àwọn olùṣàgùtàn ní ẹ̀bùn.
I clean the house of God.
Wọ́n nu ilé Olúwa.
What brought me to here?
Kí ló mú ọ wá sí ọ̀run àpáàdì?
I cannot die now.
Báwọn ṣe lè kú?
I think of my age.
Wọ́n wo ọjọ́ orí wọn.
Oh, God have mercy on me.
Ah, Ọlọ́run ṣàánú fún wọn.
Jesus have mercy on me.
Jésù ṣàánú fún wọn.
I don't supposed to be here.
Ó kò yẹ kí n wà níbí.
The demon said to me, "You die in your sin.
Ẹ̀mí àìmọ́ sọ fún wọn. O kú sínú ẹ̀ṣẹ̀ rẹ.
Don't you know no sinner will go to that holy place?
Ǹjẹ́ ìwọ ò mọ̀? Kò sí ẹlẹ́ṣẹ̀ kan tí ó lọ síbi mímọ́ nì.
You are a sinner."
Ẹlẹ́ṣẹ̀ ni ọ́.
And then the devil said to me, "Are you not afraid of God?
Èṣù wá sọ fún wọn. Ǹjẹ́ ẹ̀rù Olúwa ò bà ọ́ bí?
Are you not afraid to disobey God Almighty?
Ó bẹ̀rù láti ṣàìgbọràn sí Ọlọ́run alààyè?
Are you not afraid?"
Ǹjẹ́ ẹ̀rù ò bà ọ́?
The devil was the one making me to fear God.
Èṣù gan ló tún wá mú wọn bẹ̀rù Olúwa.
He said to me, "I am going to torture you here.
Ó sọ fún wọn. Wọ́n fi ìyà jẹ ọ́ níbí.
I am going to torture you here.
Wọ́n dá ọ ní oró níbí.
This place you are in, it's called hellfire.
Ibi tó wà yìí, ní à ń pè ní ọ̀run àpáàdì.
It's a place of torture.
Ó jẹ́ ibi oró dídá.
It's a place of regret.
Ó jẹ́ ibi àbámọ̀.
It's a place of no pity.
Ó jẹ́ ibi tí kò sí àánú.
It's a place of no rest.
Ó jẹ́ ibi tí kò sí ìsinmi.
Sorrow forever.
Ìbànújẹ́ títí ayé.
And I will make sure you regret sinning against God.
Wọ́n sì rí dájú pé o kábàámọ̀ wípé o ṣẹ̀ sí Olúwa.
And then he said to me, "Didn't you know the Bible have warned you from sin?"
Bẹ́ẹ̀ ó tún sọ fún wọn. Ṣé ìwọ kò mọ̀ wípé Bíbélì ti kìlọ̀ fún ọ lòdì sí ẹ̀ṣẹ̀?
He said to me, "I will start with your hair.
Ó sọ fún wọn. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú orí rẹ.
There are some sins that you were committing, you say it doesn't matter.
Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó ń dá torí pé kò jámọ́ kankan.
There are some sins that you were committed, you know they were sin, but you die in it, you did not repent.
Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó ń dá tó sì kú sínú rẹ̀ tó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni.
I will start with your hair.
Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú orí rẹ.
You people on earth, when they say all liars will go to hell,
Ẹ̀yin tẹ́ ń gbénú ayé, tó bá ní gbogbo òpùrọ́ ló lọ ọ̀run àpáàdì,
you only think that lying is only what you say that is not true, that is the only thing that call lie.
Ẹ rò wípé ohun tí ẹ bá fẹnu sọ nìkan ni irọ́.
He said, "I will expand lying for you now."
Ó wípé, wọ́n ṣàlàyé irọ́ fún ọ fínífíní.
He said to me, "That hair that you were carrying on your head,
Ó wí fún wọn. Irun tí kìí ṣe tìrẹ tó gbé sí orí rẹ,
the artificial hair that was on your hair,
àfikún irun tó wà ní orí rẹ, Báwo ni wọ́n ti pè é?
how did they call it? How did they call it?"
Báwo ni wọ́n ti pè é?
He was laughing.
Ó wá ń rẹ́rìn-ín.
And then he said to me, "It was called false hair.
Ó wá wí fún wọn. À ń pè ní irun èké.
And the Bible has said nothing maketh a lie.
Bíbélì sọ pé kò sí ohunkóhun tó ń ṣe iṣẹ́ òké tí yóò lọ síbi mímọ́ nì.
Go to that holy city." And then he asked me, "That hair that you were carrying, is it your natural hair?
Ó wá sọ fún wọn. Irun tó ń gbé sórí, ṣé irun rẹ ni tó bá wáyé?
You are a liar.
Òpùrọ́ ni ọ́.
I will torture you here."
Wọ́n fi ìyà jẹ ọ́ ní.
He now said to me, "Who told you to bleach your skin?
Ó wá sọ fún wọn. Ta ló ní kó bó ara rẹ?
Is this your natural color?
Ṣé àwọ̀ rẹ nìyí?
Who told you to change what God have created?
Ta ló ní kó pa ohun tí Ọlọ́run ti dá dà?
Are you not afraid?
Ǹjẹ́ ẹ̀rù kò bà ọ́ bí?
Is this your color?
Ṣé àwọ̀ rẹ rèé?
I will torture you here.
Wọ́n dá ọ ní oró níbí.
Who told you to mark your body?
Ta ló ní kó fàmì sí ara rẹ?
The tattoos I do on my body.
Pẹ̀lú onírúurú àwòrán ní ara rẹ.
He said to me, "Didn't the Bible warn you not to mark your body?
Ó sọ fún wọn. Bí Bíbélì bá kìlọ̀ fún ọ pé kó má ṣe fàmì sí ara rẹ, ẹ̀rù ò bà ọ́?
You were not afraid?" He started naming many things for me.
Ó wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ oríṣiríṣi.
And then he came to me.
Nígbà tó wá tọ̀ wá.
All the places I pierced my ears.
Gbogbo ibi tí wọ́n ti dá etí lu.
He said to me, "Didn't the Bible warn you people not to put these things on your body?
Ó sọ fún wọn. Ṣé Bíbélì ò kìlọ̀ fún yín pé kí ẹ má ṣe fi èyí sí ara yín bí?
You were a disobedient girl.
Aláìgbọràn ni ọ́.
Disobey God.
Ó ṣàìgbọràn sí Olúwa.
Don't you know that jewelry, all these things are sinful?"
Ṣé o mọ̀ wípé gbogbo ẹ̀ṣọ́ àti ẹ̀wọ̀n ọrùn, ṣé o mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ni wọ́n?
I was confused.
Ó wá pòrúurú ọkàn wọn.
I hated my pastor.
Wọ́n kórìíra olùṣọ́ àgùntàn wọn níbẹ̀.
As the devil say a word like this,
Nígbà tí èṣù wá ń ṣàlàyé Bíbélì fún wọn,
I remember my younger sister.
wọ́n wá rántí àbúrò wọn
She was crying to me.
tó ké sí wọn.
She said, "Linda, listen to me very well.
Linda, gbọ́ ohùn mi.
You will regret if you die with this
Ó kábàámọ̀ tó o bá kú ní ipò yìí.
If you don't stop this wayward life, you will regret."
Tó o bá dẹ́kun ìgbé ayé kẹ́bálabàlá yìí.
I told her this is just a rubber. It is just attachment. There is nothing in it.
Wọ́n sọ wípé àfikún irun lásán ni, kò sóhunkóhun nínú rẹ̀.
My pastor told me it doesn't matter.
Olùṣọ́ àgùntàn mi sọ pé kò jámọ́ kankan.
But look at Lucifer now telling me that it is his property.
Ṣùgbọ́n wo èṣù báyìí, ó sọ wípé àwọn ẹrù tòun.
And my pastor know the word more than me.
Olùṣọ́àgùtàn mi sì mọ Bíbélì jù mí lọ.
My pastor deceived me.
Olùṣọ́àgùtàn mi ti tàn mí jẹ.
And then I now told the devil.
Wọ́n wá sọ fún èṣù
I said, "My pastor did not warn me.
wípé olùṣọ́àgùtàn wọn kò kìlọ̀ fáwọn.
Pastor did not tell me.
Olùṣọ́àgùtàn mi kò sọ fún mi.
You people should forgive me."
Ah, kí ló dé tẹ wá ń dá mi lẹ́bi?
And then the demon said to me, "You do not read it in the Bible."
Ẹ̀mí èṣù wá sọ fún wọn. Ṣé ìwọ kò kà nínú Bíbélì bí?
He said to me, "Many pastors are working for us."
Ó sọ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́àgùtàn ló ṣiṣẹ́ fún àwọn.
I said, "God, have mercy on me, oh I never knew.
Wọ́n ń ṣiṣẹ́ fún wọn, wọ́n ní à Olúwa. Ọlọ́run ṣàánú fún mi. Mi ò mọ̀.
I should have believed my sister."
Bá ti gba àbúrò mi gbọ́.
The devil said to me, "The one you say you did not believe, you will believe it here now."
Èṣù wá sọ fún wọn. Èyí tó gbàgbọ́, ó wàá gbàgbọ́ níbí.
I was crying.
Wọ́n wá sunkún. Ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run.
I am crying because many people are lost.
Wọ́n ń sunkún nítorí pé ọ̀pọ̀ ló ti wọbẹ̀.
Many